My own case, ó wù mí kí n bímọ púpọ̀, kí n lóyún, kí n bímọ mi kò sí. Mo lògùn ìbára náà, mo wù á lògùn, ṣe gbogbo ẹ̀.
Ẹ ṣe lẹ́yìn náà lè máa ń kọ́.
Àbàdàn kọ́ fẹ́ lòmí. Ẹ̀mí yẹn dẹ̀ máa lóyún, ó jẹ́ tún máa bímọ, ó tún máa gbé wá fún wọn, á tún máa gbẹ̀bí ẹ̀. Tàbá dẹ̀ tún gbẹ̀bí ẹ̀, ọmọ ìyá tún máa pè wá, mummy, àti wọn lọ.
Ẹ̀yin náà dẹ̀ ń lóògùn yẹn, kò dẹ̀ ṣiṣẹ́.
A rí wípé ọmọ mi, ìdí ló gbé wá.
Ṣé ọmọ máa tún gbé yóò tún rùdí wá? Ṣe borí lọmọ máa ń gbọ́ àbẹ́sẹ̀?
Orí ọmọ mi máa ń gbèjì wá.
Arúdì wá tí ọ̀dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ọmọ mi máa ń gbé ẹsẹ̀, ọmọ mi máa ń gbé. Wọ́n wà ní mẹ́ta. Mo náà ga kan is over 65 years, and then you wà together dc ọmọ yẹn kan náà bí láyé lọ́rùn.
Ṣé tó yẹ ṣe pé ọ̀rọ̀ yẹn làwọn èèyàn fi máa ń tàbùkù lu
Òun ló fi máa sọ pé wọn ò fẹ́ lóyún, aláràkà ni wọn.
Alright, ẹ̀yin ará ilé ní tilé toko ní diaspora nílẹ̀ Nàìjíríà, àti tó dé gẹ́gẹ́ bí ìṣe wa. Azeez Olómi Tútù lórúkọ tèmi. Ẹ bá wojú mi, ẹ rí i pé èmi nìkan kọ́ ni mo wà lójú móhùnmáwòrán. Èmi àti àlejò ńlá tí mo tó láǹfààní láti wá lọ láti wá kàn, nítorí pé èèyàn ńlá ni odó sì ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fólókò. Ilẹ̀ Ṣàgámù ni mo wà báyìí láti wá tó ṣe kíni, láti wá fi ọ̀rọ̀ bíi méjì mẹ́ta fi ṣe àwòrán ọ̀rọ̀, láti bá wọn sọ̀rọ̀ bí nǹkan lórí tó ń lọ nínú ìgboro. Ẹ̀yin olólùfẹ́, ẹ má gbàgbé, ẹ tẹ ọwọ́ alẹ́ fi tàn lórí YouTube yín kí lè láǹfààní láti rí àwọn nǹkan tá à ń ṣe bẹ́ẹ̀ tó jẹ́ àǹfààní fún yín. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, àjọṣe wò ní bàjẹ́. Lẹ́ẹ̀kan sí, Azeez Olómìtútù lórúkọ tèmi. Ìyá wa ni wọ́n láǹfààní láti dárúkọ ara wọn, torí pé orúkọ wọn tóbi lẹ́nu mi púpọ̀ kó tó di pé màá láǹfààní láti máa bá ọ̀rọ̀ síwájú. Màmí, ẹ kú ká ṣe wà pa Ṣe wà fáńfáń.
Wà.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ máa.
Orúkọ tèmi ni Mrs. Bólódé Òkú Tèmítọ́pẹ́. Mo ń gbé ní ìlú Ṣàgámù.
Ní àtòyọkọ ní ẹ̀. Ok, mo ní ọ̀rọ̀ bíi méjì mẹ́ta tí mo fẹ́ béèrè lọ́wọ́ ìyá wa. Mú wa, iṣẹ́ ò lẹ́ ṣe yàtọ̀ sí èyí tá a pọ̀ ẹ̀yìn sí? Iṣẹ́ ò lẹ́ ṣe tí ó jẹ́ kẹ́ gbajúmọ̀ ní ilẹ̀ Ṣàgámù àbí wa?
Ìyẹn ṣiṣẹ́ àgbẹ̀bí.
Iṣẹ́ àgbẹ̀bí ìyẹn tá a mọ̀ sí nurse.
Bẹ́ẹ̀ni.
Auxiliary nurse tàbí?
Bẹ́ẹ̀ni.
Yes ma, ọ̀rọ̀ méjì tí mo sì wá fẹ́ béèrè gangan náà pé iṣẹ́ àgbẹ̀bí ẹ̀ mo fẹ́ kọ́kọ́ wò kó tó di pé màá béèrè nípa lifestyle. Nípa à ń gbẹ̀bí, ṣe bẹ́ẹ̀ ní ilé ìwòsàn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ní ilé ìwòsàn. Mummy wa, àwọn èèyàn máa ń sọ̀rọ̀ nípa kankan nípa iṣẹ́ àgbẹ̀bí, bóòlù ṣe le tó. Mo ní àwọn ìbéèrè ń bẹ̀ o, àmọ́ mo kọ́kọ́ fẹ́ béèrè pé ṣé iṣẹ́ àgbẹ̀bí ṣó le àbí ò le? Torí tá a bá bí táwọn yẹn bá sọ, wọ́n ní wọ́n bímọ pẹ́, eléyìí náà ó bímọ pẹ́, eléyìí náà bímọ pẹ́, olúwaṣọ olúwaṣọ, wọ́n sábà máa àwọn kan bẹ́ẹ̀ làwọn kan máa ń sọ pé ó le. Wọ́n fẹ́ béèrè pé ẹ̀yin tiẹ̀ lè ṣàlàyé díẹ̀ fún wa.
Ẹ ṣé gan. Iṣẹ́ àgbẹ̀bí le, kò dẹ̀ tún le.
Lọ́nà o?
Ẹ ṣé. Iṣẹ́ àgbẹ̀bí tẹ rí yẹn, lóòótọ́ àwọn èèyàn máa ń wọlé, wọ́n máa ń jáde pẹ̀lú nọ́ọ̀sì, pẹ̀lú ìyá àgbẹ̀bí wọn, but nǹkan tí ojú ìyá àgbẹ̀bí ń rí nínú ilé tí wọ́n wọ̀ yẹn kò kéré.
Róò kan wo ni wọ́n ń rí?
Ṣe rí àti bímọ, ó le díẹ̀, kò dẹ̀ tún le pẹ̀lú agbára Ọlọ́run.
Ẹ jáde agbára Ọlọ́run kù. Ẹ jẹ́ ká wò ní physical yìí gangan mo fẹ́ jẹ́ ká wò nature yìí gangan.
Ní Physical, tí èèyàn bá wà labour, tó lóyún bá wà labour, ó ní àwọn nǹkan kọ̀ọ̀kan tó jẹ́ pé a máa ń wò tí ẹni yẹn bá fẹ́ bímọ. Orí ọmọ ń bọ̀, ṣe mọ̀ pé àwọn èèyàn wa, wọn ò mọ̀ nípa ẹ̀, àtàwà ní ilé la rí nǹkan tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí. Ọmọ ń bọ̀, à ń expect baby kó máa bọ̀. Baby fẹ́ jáde, a rí wípé ọmọ mi, ìdí ló gbé wá.
Ṣé ọmọ máa tún gbèdì yóò tún rùdí wá? Ṣe borí lọmọ máa ń gbọ́ àbẹ́sẹ̀?
Orí ọmọ mi máa ń gbèjì wá.
Arúdì wá tí ọ̀dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ọmọ mi máa ń gbé ẹsẹ̀, ọmọ mi máa ń gbórí wá.
Ọ̀nà mẹ́ta ni.
Tí í ṣe pé orí àtẹsẹ̀ làwọn gbogbo á sì mọ̀ jù wípé
Ó ìta mọ̀ ní pé orí Àti ẹsẹ̀.
àti ẹsẹ̀. Wípé ìdí náà tó wà.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Tó mọ̀ bá ń bọ̀ bí irú yẹn, ó máa ń di pé bóyá pé a máa ń sọ pé bí a kàn ṣe CS fún case, máa gbé lọ sọ́dọ̀ dókítà, dókítà àwọn tó tẹ̀, ṣùgbọ́n wọn ò ní mọ nǹkan tí àwa tá a rí nínú ilé ibi tá a mú wọ̀ tá a ti ń gbẹ̀bí yẹn, tó fi di pé a gbé lọ sí ọ̀dọ̀ dókítà wa, tí dókítà máa fi ṣe operation fún àwọn èèyàn wa lọ máa kí ẹ pẹ̀lẹ́ kú ọmọdé o, Ọlọ́run á wo kinní kan tó máa ń kí bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan tójú ẹ̀ ti rí òun ló mọ̀.
ọ̀hún Kí ẹ má ẹ jẹ́ kí n sáré yà síbi ọ̀rọ̀ ìdí yẹn, torí bẹ́ẹ̀ ló fẹ́ jọ mí lójú jẹ́. Báwo ni ọmọ ó ṣe rùdí wá sí ojú ara obìnrin? Ọ̀nà olówó ṣé tọmọ bá jókòó ni àbó dẹ́kun ni ló fi rùdí wá ní àbí báwo? Ṣé ìdí rúrò ò ṣe é fi bímọ ni?
Kò ṣeé fi bímọ, operation ni. Yes, ẹ máa revive ni. Ẹ máa revive. Tó mọ́ bá mú ẹsẹ̀ o nígbà míì, a máa revive because any complication tó ṣe ṣe ló lè jáde.
Kì í ṣe pé orí ló dáa jù ọmọ mu wá?
Orí ló dáa jù ọ̀nà ní wa, òun làwa máa ń gbẹ̀bí ẹ̀ jù. Yìí tá a bá ti rí wípé ó ti mú ẹsẹ̀, ó ti mú ìdí, tàbí ó ti jùbú sí nínú, kò ṣeé bí.
Kò ṣe bí.
Bẹ́ẹ̀ ni. So nǹkan tí a ṣe máa ń sọ yìí pé labour, ilé agbẹ̀bí ó dà, iṣẹ́ wa ó da, ó ní wàhálà, kò tún ní wàhálà. Tá a bá rí tí Ọlọ́run ṣe fún wa, tó mórí wá, tó wọlé, tó bí láyọ̀, tó sọ̀ láyọ̀, tí placenta jáde, ṣe nígbà míì wà ó máa ń jáde tán, ìkejì ọmọ tá à ń pè ní placenta kò ní jáde, a lè yọ̀ fún kó bímọ. A lè yọ̀.
Tí í ṣe pé tí ọmọ bá jáde, ó kù placenta gangan ká tó lè yọ̀ fún ọlọ́mọ àti àwọn tí wọ́n dúró dè.
Bẹ́ẹ̀ ni, ìyẹn gangan ìṣòro. Yìí tó tún wà níbẹ̀ tó tún ṣe bí ìkẹta ni wípé ẹlòmíà tún wá bímọ tán, nígbà tó bímọ tán, ẹ̀jẹ̀ á tún máa ya. Irú ẹni bẹ́ẹ̀ ṣá máa ti pariwo kó ti bímọ?
Rárá.
A lè pariwo kó ti bímọ, a lè kí pé ewu ọmọ, àfi tí gbogbo nǹkan yẹn tí a traces anything la máa tó yọ.
A máa gbọ́ pé ẹlòmíì bímọ kó ní tiẹ̀. Kí ló máa ń fà á tó fi máa ń ní tiẹ̀? Ẹlòmíì kì í ṣe pé ó ṣe kì í ṣe ọmọ àkọ́bí o, a tún máa ń gbọ́ bí ọmọ kejì àbọ̀mọ kẹta wọn á ló ní tiẹ̀. Kí ló máa fà á?
Ní ṣe kò sí ẹni tí kò lè ní tiẹ̀. Àkọ́kọ́, ìyá agbẹ̀bí tó fẹ́ gbẹ̀bí, ó ní bá ṣe máa ń ṣe, tá a máa rọra ṣe débi pé ẹni yẹn kò ní ní tiẹ̀. Ojú ara obìnrin míì wà, kò sí bó ṣe lè bí ọmọ 10 tó, ojú ara ẹ̀ máa máa padà sí kólóbó ni, tó jẹ́ pé abẹ́ ẹ̀ máa kéré. Tí ẹ̀ yàtọ̀ síra wọn o. Tí ẹ̀ kan wà tó jẹ́ pé kì í ṣe pé tí ẹlòmíì wà, àkókò ilé ọmọ ẹ̀ kò lè gbé ọmọ jáde. Wọ́n wá sọ pé ẹ torí bí torí pé ó ní tí ẹ̀ ní irọ́ o. Àkókò ilé ọmọ tiẹ̀ kò lè gbé ọmọ yẹn jáde. Tó má dẹ̀ force láti jẹ́ kí ọmọ yẹn jáde, ọmọ yẹn máa kú. Nígbà tó ọmọ yẹn bá jáde, gbogbo ẹnu ilé, gbogbo tí ẹ̀ tán pariwo yìí náà, gbogbo ibẹ̀ á ya yánmayànmá, nítorí pé wọ́n force ọmọ yẹn, ibẹ̀ yẹn ò kí ń ṣe ibi tó yẹ kó
Tọ́mọ yẹn lè rí kọjá nínú ẹ̀.
So tó bá ti lè rí bẹ́ẹ̀, tí ẹ̀ máa ń wáyé fún alákọ̀ọ́bí, àwa gan máa ń fún wọn ní tiẹ̀. Ìmíì wà tí ẹ̀ máa ń ya fúnra rẹ̀, tẹ́ pé òun fúnra rẹ̀ ló máa ṣe. Ìmíì wà, àwa la máa fún.
Lè bá fún un.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká wá wo, gbogbo àwọn èèyàn máa ń sọ pé ẹni tó bá ń gbẹ̀bí, wọ́n máa wà nínú àwo. Àwo mélòó lẹ̀ ṣe? Lóòótọ́ àwa náà dẹ̀ rí, ẹ máa gbọ́ pé ẹ máa bí yàrá sí ìyá àlùgbẹ̀bí bá ti ń jáde, wọ́n máa bu kinní kan bí epo, wọ́n máa lọ, wọ́n máa bọ̀. Mo dẹ̀ wọ́n pé kò sí ẹ̀yin náà wà nínú ẹni tí ó ṣàwo. Èyí sọ pé dandan kọjá àwo bíi mọ̀ sáà mọ̀ pé gbogbo àwọn tó bá ń gbẹ̀bí máa wà nínú àwo. Àwo mélòó lẹ́yìn náà ṣe?
Iṣẹ́ ló èmi ò ṣàwọn kankan tí mo fi ń gbẹ̀bí mi.
Ẹ mọ̀ tó máa ń kọrin kan pé àwo tí mo mọ̀ ní mo ṣe wo.
Àwo tèmi ń ṣe, àwo Jésù ló ń ṣe.
Ẹ já fi àwo Jésù lẹ̀ o.
Àwo tèmi ṣe òun ní sọ. Èmi ò ṣàwọn kankan.
Ọlọ́run ni mo máa ń pè, ó dẹ̀ máa ń dá mi lóhùn, ó dẹ̀ ń darapọ̀ mọ́ mi báyìí ṣe.
Abí ọdún mélòó lẹ ti bẹ̀rẹ̀ sí ní máa gbẹ̀bí bọ̀ láti ìgbà tí ẹ ti kúrò lẹ́nu ẹ ti kúrò ní ẹnu iṣẹ́ lẹ́yìn náà ti dá dúró?
Tí mo ti dá dúró, mo ti ṣe 20 years.
20 years right. Kí ni ìrírí yín lórí láti ìgbà náà títí dé sí lórí iṣẹ́ yìí?
Ìwẹ́.
A ní ọjọ́ kan tí a mú gbá àwọn ìrírí ńlá kan rèé.
Ó máa ń ṣẹlẹ̀. Iṣẹ́ agbẹ̀bí, iṣẹ́ tó lágbára. Látìgbà tí mo ti ń ṣiṣẹ́ yìí, mo máa ń dúpẹ́ pé Ọlọ́run máa ń darapọ̀ mọ́ mi lọ́nà. Ṣùgbọ́n kò sí ìgbà téèyàn kì í ní iṣẹ́ tó jẹ́ pé ó máa gbé lọ fún àwọn ọ̀gá wọn.
Tó máa fẹ́ fìyàn díẹ̀.
Kò sí nínú iṣẹ́ wa pé ẹ máa rí àgbẹ̀bí kan, ó máa sọ yí pé òun ò ní challenges, because ìgbà tí àwa bá ti gbólóyún sórí bed tó ti ń rọbí lọ́wọ́, àwa náà máa ti máa fi ọkàn bá lọ, bá ṣe ń tẹ̀lé, bá ṣe ń yẹ̀ wò, bá ṣe máa fọkàn bá lọ pẹ̀lú bó ṣe máa gbàdúrà fún kọ́nà bá mi sọ iṣẹ́ yìí, ìfọ́ wàhálà pẹ̀lú ẹ̀ ní ìfẹ́ dààmú. Ìgbà míì wà, a ṣe ń dé stage kan, a máa refer patient yẹn. Tí bá ṣiṣẹ́ dé stage, nígbà tí mo ti ń ṣiṣẹ́ mi, tí bá rí ibi tá a dé yìí, tí mo ṣiṣẹ́ dé yìí, ibi tí mo ní ìmọ̀ ti tèmi dé nìyẹn, ó ní ìdí pé kí n refer, màá refer sọ́dọ̀ doctor mi, because mo ní doctor tí mo ń lò.
Tẹ́ ń lò.
Yes.
Ẹ jẹ́ ká wo kinní kan nínú iṣẹ́ yìí. Iṣẹ́ àgbẹ̀bí, a máa rí tí àwọn a máa ń gbọ́ wípé ìyá ọkọ á gbé ìyá ọkọ àtọkọ wọn á gbé aláboyún wá tí ń ṣe ìyàwó rẹ̀. Tá bá dé, ìyá ọkọ sì máa jókòó pé ẹ gbọ́dọ̀ ṣe o, ẹ gbọ́dọ̀ ṣe báyìí o. Ó lè jẹ́ ìyá ìyàwó náà yóò sọ pé, ah, nǹkan báyìí ẹ gbọ́dọ̀ dáwọ́ lé o. Ṣé ẹ ti nírú àwọn kan tàbẹ́rì?
Èmi ò tí ì rí case báyẹn rí o. Láti ìgbà tí mo ti ń ṣiṣẹ́, mi ì tí ì rí rí wípé kí lóun ó ní kí n má ṣe é. Gbogbo àwọn tó ń wá sọ́dọ̀ mi, mo máa bímọ wọn, wọn lọ ilé. Èyí tí mo bá fẹ́ refer sí doctor, màá refer sí tí mo mọ̀ pé agbára mi ò ṣe. Èyí tí mo lè ṣe, wọ́n lọ lé wọn àlàáfíà.
Ẹ jẹ́ ká wá padà sí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ wa nípa, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ à ń ṣẹ́yún lóde lásìkò yìí. Lọ́pọ̀lọpọ̀ obìnrin kò tiẹ̀ tí n bá sọ pé ó lójú ọ̀dọ́ tí ò fẹ́ sọ pé òun ṣẹ́yún. Kí ni advice lórí oyún ṣíṣẹ́ gan lọ́tọ̀ kó tó tó máa wọnú ẹ̀?
Bí
Ẹ má gbàgbé pé ẹ̀yin náà lẹ́ ń bá wọn ṣẹ́yún o.
Mi ò ń bá wọn ṣẹ́yún, lọ́wọ́ ní jẹ́. Gẹ́gẹ́ bí agbẹ̀bí, gbogbo nọ́ọ̀sì wọn ti di pé ó ń gbẹ̀bí làwọn èèyàn máa ń gbé àwọn iṣẹ́ oríṣiríṣi wá fún.
Wọ́n ti gbé wá fẹ́yìn náà.
Ṣòyìn yìí títí nọ́ọ̀sì ẹ mo ṣe period mi lóṣù tó kọjá, mi ò rí lóṣù yìí. Ẹ ṣe test, ẹ ó dàbí pé mo ṣe test, wọ́n ní mo lóyún, ẹ inú kan. Ok, advice tèmi ni pé o ti ní oyún, ṣùgbọ́n má bà oyún jẹ́. Mummy, mo fẹ́ bàjẹ́ ní ọ̀dọ̀ ti tèmi ni ìgbà èèyàn mẹ́ta bí wọ́n ṣe ń lóyún pé wọ́n ń ba oyún jẹ́, mi ò mọ̀, mi tiẹ̀ like ẹ̀ ju pé register mi.
Kò èyí tó yẹ kó kẹ́yìn nìyẹn. Tí ẹ ṣe torí owó tẹ́ wọ́n ní mú wálẹ̀ yìí tó
Kì í ṣe torí owó, wá register ni. Ọkọ ẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé tó fẹ́ tó fún ẹ lóyún, ṣé kò like ẹ̀? Ṣé ìwọ àti ẹ̀jọ̀ ní àdéhùn Pé kinní ni èmi kan tó bá ní ẹ̀yà mi ni mo ní time, màá fún ní counseling níwọ̀nba tí mo mọ̀.
nǹkan báyìí?
Èmi kò máa gbọ́, èmi kò ní wá mọ́, mi ìdẹ̀kẹ́ èmi dẹ̀ máa tún padà wá pé mummy, mo ti dé láti wá register.
Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ kan tó ń ṣẹlẹ̀. Ṣé àwọn obìnrin tá a bá fẹ́ kọ́ṣẹ́, ṣé kí n má parọ́ fún yín, máa ní tí wọ́n máa kọ́kọ́ base lé lórí pé báwọn sì máa mú oyún ṣẹ́.
Mọ oríṣẹ́.
Oògùn táwọn fi máa mú oyún ṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń base lé lórí. Kí ló máa ń fà? Màá béèrè kan mi ò, kí ló máa ń fà yẹn náà tó jẹ́ pé tí eléyìí bá máa sọ, "Ah, oògùn oyún ṣiṣẹ́," ló kọ́kọ́ lọ mọ̀ àti pé ní wọ tó bá wọ school gan, tó jẹ́ pé institution náà ni wọ́n wọ, oògùn oyún ṣiṣẹ́ náà wọ́n máa ń mọ̀ tó ẹni tó bá lọ fún under nurse or anything, teaching school nurse.
Kì í ṣe gbogbo wọn, kì í ṣe gbogbo àwọn ọmọ yẹn ni wọ́n máa ń sọ yìí pé táwọn bá ti lọ kọ́ṣẹ́, Oògùn yìí, oògùn tí wọ́n fi ń boyún jẹ́ làwọn fẹ́ mọ̀. Lọ́dọ̀ tí tèmi ń bì, gbogbo àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi ń bí àti ilé àgbègbè tàwa yìí, wọ́n mọ̀ pé iṣẹ́ agbẹ̀bí lèmi ṣe. A kì í boyún jẹ́. Mi kì í ta oògùn tí wọ́n fi máa ń boyún jẹ́. Oògùn prevention gan mi kì í tà.
Bí condom, kíìsì.
Ó hàn àǹtà condom. Àwọn tablet kan wà tẹ́kùn ọmọ yẹn máa béèrè.
Ok, láti má jẹ́ kóyún wá.
Láti má jẹ́ kó oyún dúró, mi kì í tà.
Ṣe bẹ́ẹ̀ mọ̀ wọ́n.
Ṣé ní ìgbà táwa kọ́ṣẹ́ ẹ̀ lè fi wé ìsìn Yes, a ti mọ̀ wípé ìgbà táwa kọ́ṣẹ́, àwọn kan báyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kò ṣẹlẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀.
àsìkò yìí?
A ṣe sísí, ṣùgbọ́n ní sísí sí ìsìn yìí, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Obìnrin mú gbó, obìnrin gbèjù, nígbà yẹn kò sí o.
Ní ayé gba ọ̀dọ̀ tí nígbà tẹ́ yín ṣe ṣiṣẹ́ kò sí gbogbo gbà yẹn.
Èèyàn kan ń gbé drug, àwọn tablet tó ń lò sí gbogbo àwọn drug gbogbo táwọn ọmọ yẹn ń lò.
Rẹfúnọ́ ní.
Bẹ́ẹ̀ ẹ mọ̀ pọ́kùnrin ń lò ó, obìnrin ń lò ó ni.
Bẹ́ẹ̀ ni.
So bẹ́ẹ̀ ló ṣe yàtọ̀. So àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ yìí ń sìn, gbogbo àwọn ọmọ tèmi ṣì ń rí, kò tí ì sí tó wá wípé torí òògùn kóun lè mọ òògùn bíbá oúnjẹ lòun fẹ́ torí ẹ̀ kọ́ṣẹ́.
Ẹ ṣeun.
Kò tí ì.
Ẹ wá wo, ẹ wo bí mo á fẹ́ ṣẹ̀ṣẹ̀ wá yà sí nínú ọ̀rọ̀ yẹn. Ẹ tá bá ń kọ́ṣẹ́ lọ́wọ́, àwọn èèyàn máa ń tẹnu àbùkù lu gbogbo yín púpọ̀. Gbogbo yín, ẹ gbogbo yín wò ká pé àwọn tó bá ṣiṣẹ́ nọ́ọ̀sì ní anything nurse tó bá tí àti jẹ́ anything nurse Health, anything health care, wọ́n náà máa ya aṣẹ́wó.
tó ti wà ní health.
Ẹ̀yin náà gbọ́, ẹ̀yin náà mọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà máa ya aṣẹ́wó látara prevention yẹn dẹ̀ ni wọ́n fi máa ya aṣẹ́wó pé aṣẹ́wó ni wọ́n. Ó pé àsìkò tó bá wù wọ́n, wọ́n lè lóyún. Ó pé tó kò 10 years sísìn gan láwọn èèyàn fi máa sábà sá fún wọn. Lẹ́nu mi máa ń wọ́n wọn lórí ọkọ wà nìyẹn.
Ẹ ṣe.
Kí lẹ rí sọ sí yẹn mà?
Ẹ ṣe. Níbi bẹ́ẹ̀ yẹn, mo kò máa sọ díẹ̀.
Ọyẹ jẹ́ ká gbọ́ mà.
Ní ìgbà kan táwa yìí náà kò ṣe, tá bá ti ń lọ, wọ́n máa ń yá ẹlòmíì ní àṣẹ nọ́ọ̀sì ẹ̀jẹ̀ kọ́ ọmọ yín kọ́ aṣẹ́wó mà ní.
Ẹ jẹ́ ẹ́s.
Ah, gbogbo ọmọ nọ́ọ̀sì wọ́n ń bímọ, tí wọ́n bá ti ní oyún àbọ́kùnrin bá wọn sùn, wọ́n ti mọ owó oògùn tí
Wọ́n ń lò. Ẹ ṣeun.
Tí wọ́n fi ní lóyún. Kẹfẹ́ wọn tó bá wù wọ́n kán lóyún náà máa lóyún.
Ẹni fọ́nrán yẹn pọ̀.
Tí wọn ò bá ní lóyún, lóyún.
Wọn ní ní o.
So irú ọ̀rọ̀ yẹn ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí àwa tí èmi yìí gan gbójú bá nígbà tí mi tiẹ̀ tí sọ pé mo fẹ́ kọ́ṣẹ́.
Ṣe fẹ́ lọ sí under health care.
Bẹ́ẹ̀ ni, but ìgbà tí èmi náà wọnú ẹ̀, mo rí wípé gbogbo èyí tí wọ́n sọ yìí ìrẹ́.
Irọ́ lọ́yìn gbogbo ẹ̀.
Yes.
A máa wá rí náà.
Ṣe rí ibi tí àwọn èèyàn ti sọ pé nọ́ọ̀sì kìnnìkan kìnnìkan, èmi is my own case pé èèyàn ń bímọ lé ọmọ, bóyá yẹn nọ́ọ̀sì ni ọmọ ẹ̀ máa dàgbà Tó bí mi.
Kó tó bí mi.
Ṣé then pẹ̀lú àwọn colleagues mi kọ̀ọ̀kan tí a jọ wà tí mo mọ̀, tó jẹ́ pé kì í ṣe pé wọ́n lò fún wọn lò, owó ò ní dúró.
Ọgbọ́n ọ̀lẹ́ ń dá sí.
Wà ní kòkó.
Ẹ náà mọ̀ ní ọgbọ́n ọ̀lẹ́ wá ń dá sí.
Ṣe mọ̀ yí pé ṣe rí àwọn nǹkan yẹn, nítorí pé ó ti wà láti ayé báyé, ṣe bá rí àwọn most of nurse ẹ pé bóyá ìmí méjì mẹ́ta lọmọ tí wọ́n bí.
Nítorí kọ́mọ̀ méjì mẹ́ta olùbá náà lọ.
Wọn ò lè lo.
Tí wọ́n wá ń gbé ìsájì.
Wọn ò gbé ọkọ náà ní dẹ̀ máa bá wọn sùn. My own case, mi lo family planning rí my medulla pregnancy.
Ibẹ̀ yẹn ti ń rújú o.
Ẹ má yẹ kó rójú. Mo ní èèyàn kan tó jẹ́ pé ẹ̀yin ẹbí ọ̀gá mi náà ni, mo tóbi méjì mẹ́ta rẹ̀, wọn ò ní ìṣù kankan, wọn ò dẹ̀ lògùn, wọ́n fẹ́ ọkọ, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe àdùn, wọ́n ṣe oríṣiríṣi, kò sí. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, Ẹlòmíì tó bá wà ní medical line yìí náà, ó máa rí sọ sí àwọn challenges yẹn tí wọ́n face. That is the reason why mo fi sọ fún yín pé àwọn ọmọ òde ìsìn wọn ò ready yí pé bí wọ́n fẹ́ máa ní oògùn tó fi máa ba oyún jẹ́ tàbí tí wọ́n fi máa lè pé mi ìfẹ́ ní oyún. Tí ọmọ 15 years bá lóyún, kàn jẹ́ kó bí, because àwa tá a lò ògùn gan ẹ yóò dúró nínú iṣẹ́ wa yìí.
Kó pé challenges pé ẹni nọ́ọ̀sì tí ò lóyún náà wà.
Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ ló ṣe máa ń pè wọ́n ní aláràkà. Májẹ̀mú ẹ̀ báwo mo fẹ́ pè kíní yẹn, àwọn nǹkan yẹn ni mo fẹ́ pùtẹ̀ ẹ gbọ́rọ̀ ni mo fẹ́ pùtẹ̀ àwọn ọ̀rọ̀ yẹn wípé kíní yẹn ó ráìpà láàárín àwa tá à ń ṣiṣẹ́ yìí wípé àti bímọ ó máa ń difficult.
Ṣé torí pé ń gbẹ̀bí àti àwọn nọ́ọ̀sì ń gbẹ̀bí ló ń fà ní àbí bá àbí ègún ni?
I don't even need them.
Nígbà míì gan nọ́ọ̀sì yẹn gan tí paríparí òyìnbí mẹ́yọ.
Ẹ ṣe so mi ò mọ̀ torí ẹ̀ tẹ́ bá rí ẹlòmíì tó bá wà nínú iṣẹ́ wa yìí, tó bá lóyún, tó tètè yá sáré bí ọmọ, ó ní lọ́kùn bọ̀bà ẹ lọ́kùn òun ni gbogbo ọ̀rọ̀ tí à ń sọ yìí. So èèyàn kan ń ṣaṣẹ́wó, wọ́n ti dópa dópa dópa, kò lóyún. It's not her fault. Kì í ṣe pé bí a pèsè èèyàn kan tàràkà ni ò ṣe lóyún. Tá a bá lọ wo àwọn kan tó ti jù wá lọ Nínú iṣẹ́ yìí, wọ́n wà nínú ẹ̀.
nínú iṣẹ́ yìí.
Mo náà ọ̀gá kan is over 65 years and then you don wà together dc ọmọ yẹn kan náà bí láyé lọ́rùn.
Ṣé tó yẹ ṣe pé ọ̀rọ̀ yẹn làwọn èèyàn fi máa ń tàbùkù lu
Òun ló ṣe máa sọ pé wọn ò fẹ́ lóyún, aláràkà ni wọn. Tí ẹ bá wo most àwọn nurse káàkiri, gbogbo àwọn agbẹ̀bí káàkiri, ẹ máa rí i pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ lọ wò ládùúgbò bí tẹ́ ń gbé, ẹ wò ó ládùúgbò, ìyá alágbájá ó wà ń bẹ yìí, ọmọ ẹ̀kọ́ níbi kò tí ì lóyún lọ́mọ ẹ máa rí. Kì í ṣe pé bí apẹ́ ni ẹ torí pé ó ń tàràkà ni kò ṣe ní oyún o. Kò sẹ́ni tí kò mú. My own case, ó wù mí kí n bímọ púpọ̀, kí n lóyún, kí n bímọ ní kò sí mo lògùn ìbá náà mo wù á lògùn á ṣe gbogbo ẹ̀.
Ẹ ṣe lẹ́yìn náà lè máa ń kọ́.
Àbàdàn kọ́ fẹ́ lòmí ẹ̀mí yẹn dẹ̀ máa lóyún, ó jẹ́ tún máa bímọ, ó tún máa gbé wá fún wọn, á tún máa gbẹ̀bí ẹ̀. Tàbá dẹ̀ tún dẹ̀bí ẹ̀, ọmọ ìyá tún máa pè wá, mọ́mí, àti máa lọ.
Ẹ̀yin náà dẹ̀ ń lóògùn yẹn, kò dẹ̀ ṣiṣẹ́. Ẹ̀yin náà kọ fáwọn ẹlòmíì, ó dẹ̀ ṣiṣẹ́, wọ́n dẹ̀ lóyún, wọ́n dẹ̀ bímọ. Oh my God! Ah, wọ́n dà pé ègún lápò àbí kí la fẹ́ pè bẹ́ẹ̀, because kí ni ẹ̀ ló ń rápà púpọ̀ náà ló jẹ́ kí n mẹ́nu bà angle yẹn pé.
Torí ẹ̀ náà ṣe máa ń pè wọ́n láṣẹ́wó. Kì í ṣe pé
Àmọ́ àwọn àmọ́ iná tó wọ iná house gangan lórí tó ń ṣẹlẹ̀ sí wọn.
So mo máa lára aṣẹ́wó ni. Ó pàdídé ọmọ méjì lóbi láyé lọ́rùn, ó rìn kiri, ó ń ṣe ìlọ́run. Mọ́sọ̀ lè ní tí à ń fara púpọ̀. Kí lèèyàn fẹ́ fọkùnrin ṣe? Iṣẹ́ wa yóò ti tó jẹ. Tó bá ṣe iṣẹ́ ìrìn àgbẹ̀bí, tó ń ta oògùn, tó bá ti wà ní health, kò sí iṣẹ́ wa ti tó ẹ jẹ. Ọkùnrin fún ẹ, kò fún ẹ, kò fún ẹ tọmọ. Because ṣe bọ́kùnrin ọkùnrin wà ní ibi iṣẹ́ wa yìí náà tó dẹ̀ fi ń rán ọmọ lọ sí school. So obìnrin náà ń ṣe, kí ló wá dé tóbìnrin yẹn náà máa sọ pé torí pé òun ò ní owó àbóhùn ò lágbára láti fi rán ọmọ lòún ṣe pàdé?
Ẹ jẹ́ kí wá wo iṣẹ́ yín ìtẹ́yìn tá à ń sọ yìí nípa healthcare yìí, sọ lè sọ̀yàn dolówó, sọ lè sọ̀yàn di millionaire, billionaire?
Bẹ́ẹ̀.
Lọ́nà.
Anyway, ẹ mọ̀ pé business pé business àdè pé yìí, ẹ mọ̀ nípa iṣẹ́ mi, iṣẹ́ tí ń lẹ̀ mọ̀. Èmi ni mo mọ iye tí mo máa pa ọjà mi. Èmi ni mo mọ iye tí mo máa ta. Mo dẹ̀ mọ̀ pé kò sí ẹni àfẹ́ni tó bá wà ní ìlànà mi nìkan máa mọ iye tí mo ra nǹkan mi. Tí ẹ bá mọ̀, so kó o ebi ò lè pa ẹ́.
Ebi ò lè pààyàn nínú iṣẹ́ yìí náà.
Bẹ́ẹ̀,
Tí wọ́n bá mọ ẹ, a máa wá rí àwọn tó ń ṣe tó ń jẹ́ pé wọ́n máa ń paṣẹ́ yìí sí i, tó jẹ́ pé wọ́n máa ń ṣiṣẹ́ náà, wọ́n dà máa ń pa tí wọ́n kò ní ṣe mọ́.
Ẹ wọn kọ́ṣẹ́ dáadáa, wọn kọ́ṣẹ́ pé wọn ò dúró kọ, wọn ò dúró mọ̀ ọ̀gá wọn tó ibi tí wọ́n ti ń kọ́ṣẹ́. Wọ́n máa sọ fún wọn pé ẹ fojú sí i, èyàn ọmọ yìí, ẹ dúró báyìí la ṣe ṣe báyìí, báyìí la ṣe. Lòmíì kò ní, ó máa wọ pé ẹ̀hún ti mọ ẹyọ kan, tẹ bá ti mọ ẹyọ kan pé mo ti mọ̀ pé paracetamol ló borí fífọ́.
Ó ti tán.
Ṣe àmọ̀ kó ti tán. So ìjọ tí paracetamol, ìjọ tí olórí fífọ́ bá wà nìkan ló máa tajà.
Ẹni tí mo bá run wá ń kọ́?
Ó máa gbé lọ síbòmíì because kò mọ̀ nípa ẹ̀. Ó wá sọ pé kébi máa pa ẹ́.
Tí í ṣe pé iṣẹ́ yìí náà ó fẹnu kẹnu nìyẹn.
Bẹ́ẹ̀.
Kì í ṣe pé ó kàn dúró lórí pé oògùn ẹyọ kan. Ẹ jẹ́ ká wá wo oògùn àwọn ọlọ́pàá máa ń dà ẹ̀ láàmú.
Rẹpẹtẹ.
Ibi ẹ̀yẹ kan, àwọn ọlọ́pàá ẹ̀yẹ láti gbé ọ̀rọ̀ ládùúgbò, àwọn ọlọ́pàá máa ń dà ẹ̀ láàmú látara oògùn tẹ̀ ń ta. Kí ló fà á?
Wọ́n máa ń dà wá láàmú lóòótọ́, wọn ò lè tún dà wá láàmú.
Lọ́nà o?
Ẹ ṣe rí nípa oògùn títà, o ní láti kọ́ kó mọ̀.
Kíkọ́ ni mímọ̀.
Bẹ́ẹ̀ ni, but àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní kọ́ ju wọ́n lè kọ́ bóyá bí kéèyàn kan kàn wá bí kó wá máa ṣeré bí kó wá máa sọ pé tó kò ti ń dúró bí òun ti mọ̀ nípa oògùn.
Bí mo ṣe wá bá yín sìn kí wá lójú wákàtí kan wá gbọ́ pọ́n fẹ́ ra kinní kan, fẹ́ ra kinní kan.
Kí wá tàbí àwọn pé ẹ mo ti wá bí lójoojúmọ́, mo ti ń wo nǹkan tó ń ṣe díẹ̀ díẹ̀ ni. Kó wá kúrò níbí báyìí, kó wá lọ sí ìlú ibòmíì, kó wá ní òun ti mọ̀ nípa Iṣẹ́ yẹn.
iṣẹ́ yẹn.
Ṣé mọ̀ yí pé nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní sọ pé òun ti ń tajà fún wọn, tó ti mú oògùn orí fífọ́ tó fi ṣe orí rúnrun fún èèyàn, ṣé nígbà tẹ́ni yẹn bá ní complication kan, wọ́n á bí léèrè pé ibo ló ti lọ lo Oògùn yìí.
oògùn yìí?
Nígbà tí wọ́n bá bí léèrè, àwa ní ọ̀dọ̀ lágbájá tí wọ́n ti rà. Tó bá lọ́dọ̀ lágbájá, ok, wọ́n á lọ síbẹ̀. By then, kẹ́ni yẹn wá kú, ṣé wọ́n ní mú mi wò? Wọ́n wá bí léèrè pé certificate tó fi kọ́ṣẹ́ dà? Á wá di bòmí wọ̀ ẹ́.
Kò ní lè yọ jáde.
Kò ní lè yọ jáde. Ìmíì wà, àwọn míì wà tó yẹ pé oògùn tó ti expire lórí igbá wọn Ni wọ́n tà.
ni wọ́n tà.
So gbogbo yẹn, ọlọ́pàá lè wò at any time, kó wọnú ṣọ́ọ̀bù, kó wo ọjà tó wà níbẹ̀, kó dẹ̀ rí tó ti expire níbẹ̀, ó máa mú ẹnu tó fẹ́ pààyàn.
Ẹni tó bá wá ní certificate, Ọlọ́run ní jẹ́ ká rí, ó sì ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ.
Bẹ́ẹ̀.
Ọlọ́run ní jẹ́ kẹ́yìn ríro ẹ̀. Ẹni tó wá ní certificate tí ó wá lò nǹkan, ó wá ní ẹ̀ wá ṣaláìsí lọ́dọ̀ ẹ̀, báwo kí ni ìṣe rẹ̀, kí ló máa ṣe?
Kó tó di pé èèyàn bá ṣiṣẹ́ dé stage kan, ibi tí agbára ẹ̀ dé, o ní láti ní àwọn tó jẹ́ pé ó jẹ́ ọ̀gá sí ẹ, bí àwọn doctors wa tá a máa reverse. Agbẹ̀bí, wọn ò gbọdọ̀ kú sọ́dọ̀ agbẹ̀bí.
Olóyún ò gbọdọ̀ kú sọ́dọ̀ àgbẹ̀.
Bẹ́ẹ̀ ni, because kó tó di pé olóyún kú, ó ní nǹkan tó fà á. Kí ló fà á? Carelessness mọ́ ìgbà ìtẹ̀lẹ̀ ní ìjẹ́. Bí wọ́n bá ṣiṣẹ́ débi kan, tó bá ti ṣiṣẹ́ débi kan, tẹ́tí rí pé kíní yìí, mo ti lọ ilé ìfún, mo ti ṣáájú báyìí.
Gbogbo ìrìn àjò báyìí.
Kò tí ì mú tẹ̀síwájú pẹ̀lú àwọn ọ̀gá ẹ̀. Kí wàá lóde tó jẹ́ pé o fẹ́ fẹ́ ẹni yẹn sílẹ̀, tó dẹ̀ mọ̀ pé nǹkan tó ti lò fún un ò rí changes títí tẹ̀yìn yẹn fi kú, tẹ̀yìn yẹn lè ṣe sọ̀rọ̀. Ìyẹn ò kì í ṣe pé kí wọ́n lè mú, wọ́n lè mú. O ní certificate ẹ lọ́wọ́, o ní certificate ẹ lọ́wọ́, tó bá ṣiṣẹ́ tó rọrùn, ìjọba máa mú ẹ, ìjọba lè gba certificate wọn padà, wọ́n gba license wọn padà lọ́wọ́ ẹ.
Tí wọ́n bá gbé aláìsàn wá bí aláboyún, tí wọ́n bá gbé wá sí ọ̀dọ̀ yín, wọ́n ní àwọn nọ́ọ̀sì máa máa fà di ọ̀, àwọn nọ́ọ̀sì ẹ̀ mójútó kínní, wọn á máa fà ní ẹ ṣe é máa bá wọn jẹ́ ní tẹ́ máa bá wọn jẹ́ tí wọ́n ní àwọn nọ́ọ̀sì máa máa jágbe mọ́. Kí ló fa kínní ẹ̀ táwọn nọ́ọ̀sì náà máa ṣe kínní ẹ̀? Wọ́n máa sábà ṣe gbogbo àmì náà máa rí èmi mo máa hospital kan tí ì ní fẹ́ dárúkọ níjẹ̀bú Òde, débi pé wọ́n á máa fà di ọ̀, wọ́n máa fà wọn dé débi pé ìkan sì máa ń ṣẹlẹ̀ sáwọn tó bá gbé wa.
Ẹ ṣe rí nípa ibẹ̀ yẹn, mi ì lè sọ much because ibi tó bá ṣiṣẹ́ dé, ibẹ̀ ló ti máa sọ̀rọ̀ sí.
Ìyẹn máa sọ̀rọ̀ dé.
Because bírò àwa yìí nísìnyí, téèyàn bá wá sọ́dọ̀ wa, àwa máa ń pamper patient. Ṣòye yìí?
Mo wà pẹ̀lú yín dáadáa.
Aláboyún tó jẹ́ pé mo mọ̀ pé pains ló ní, kò possible ká máa jágbe mọ́ pé ó má jókòó síbẹ̀ yẹn jáde wọ́n bóyá tútù no. Ní ọ̀dọ̀ agbẹ̀bí, agbẹ̀bí làwa.
Àgbọ́yé.
Agbẹ̀bí yàtọ̀ sí àwọn tẹ̀sán yìí.
Àgbọ́yé.
Àwa ń ṣiṣẹ́ agbẹ̀bí aláboyún yẹn. Aláboyún tá a dẹ̀ fẹ́ gbẹ̀bí, àwa la máa tó bá ń dùn gan, tá a bá ń sọ̀rọ̀ tútù, a máa mú mọ́ra, a tún máa mú mọ́ra díẹ̀. Ẹlòmíì máa bì, ẹlòmíì ọ̀rọ̀ máa ní à tútù gbọ̀n, ẹlòmíì máa ṣe a lè kọ́ra mọ́. Ìyẹn ní ọ̀dọ̀ agbẹ̀bí o.
Àgbọ́yé.
Bọ̀ ní hospital ní ìmọ̀ kọ́kọ́ ń ṣe mí.
Orin wọlé máa ń kọ fáwọn alágbèbè kọ́ orin yẹn fún mi kí n gbọ́. Tí ẹjọ́ clinic yín, ó dàbí wẹ́ẹ̀dì lẹ pé ẹjọ́ clinic yín náà. Wọ́n ṣà láwọn orin kan fún mi, láwọn orin bíi méjì sí mẹ́ta kí n gbọ́ lẹ́nu yín.
Oh God.
Ọ̀ya, ẹjẹ́ ń gbọ́, ẹjẹ́ ń gbọ́. Kí n kàn gbọ́ orin bíi méjì sí mẹ́ta kí n wo bá ṣe bẹ́ẹ̀ ṣe máa kọ ọ̀ya.
Ó gbà.
Ok. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń bẹ̀rẹ̀ náà?
Mo ti gbàgbé.
Ẹ nígbàgbé, Ọlọ́run ní jẹ́ gbàgbé. Òní ní Tuesday, ọ̀la ní Wednesday, tó sì jẹ́ pé ojoojúmọ́ lẹ máa ń ṣe. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀.
Jẹ́ kí n bí wẹ́rẹ́ o Olúwa, jẹ́ kí n bí wẹ́rẹ́ o Ọlọ́run, jẹ́ kí n bí wẹ́rẹ́ o Olúwa lọ́jọ́ ìhìn rẹ̀. Kómi máa pọ̀ jù, kẹ́jẹ́ máa pọ̀ jù, kó má ṣaláì tó, kó má ṣe dọ́bẹ̀ lé mi. Jẹ́ kí n bí wẹ́rẹ́ o Olúwa.
Jẹ́ kí n bí wẹ́rẹ́. Ó wá kọrin kan tẹ́ máa ń sábà kọrin àṣà ni. Ẹ fún mi lórin àṣà kan. Àwọn orin àṣà wà nípa àdéhùn pé wọ́n máa sábà dá ọkọ̀ kìnìún kan kìnìún kan ọmọ tó kọ mi, wọ́n máa sábà tó kọ. Lọ́yà jẹ́ ń gbọ́ yẹn náà. Orin àṣà ni ẹ máa sábà kọ. Orin àdúrà nìyí tẹ́ kọ yìí. Ó wá lórin ayé kan tó jẹ́ pé ẹ máa ń kọ. Tó jẹ́ pé gbogbo alágbẹ̀bí agbẹ̀bí ló máa sábà kọ dáadáa. Ẹ jẹ́ ń gbọ́ yẹn.
Bí akẹ́kọ̀ọ́ mi ti jẹ́.
Ẹ̀yin náà ẹ mọ̀ pé ọkùnrin lèmi. Ṣe ọkọ pèlú. Àwọn orin yẹn, orin àṣà níbi pé kọ́ àmú kọ́kọ́ mi, orin mi, ok, ẹ fún mi lórin mi yàtọ̀ sí jẹ́ kí n bí wẹ́rẹ́ o.
Olúwa, mi túbọ̀ rántí memory tí wà ó.
Yà ládùúgbò tó pọ̀ lẹ́yìn. Àwọn pọ̀ lẹ́yìn àbí kò pọ̀ ní? Mo dúró dé àjọ lọ náà.
Bọ́ọ̀lù yẹn lọ kó
Àti bẹ́ẹ̀ ṣe tán mo ti fẹ́ràn lọ lẹ́yìn ilé ìṣe kan ṣe ọ̀kan náà.
Orin wo ni mo tún kọ náà? Àwọn orin yẹn máa ń sàmì.
Orin yẹn máa ń sá lọ. Ok, ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ yín gangan. Yes ma, ọjọ́ òní ẹ máa ń gbẹ̀dẹ̀ fáwọn yẹn. Ọjọ́ òní ẹ máa ṣe clinic táwọn yẹn máa ń wá láwọn aláboyún?
Ọjọ́ Wednesday.
Ọjọ́ Wednesday. Kí ló wá kọ àdírẹ́sì ọ̀dọ̀ yín bí?
Number 4 Àtẹ̀wé Oníkòyí.
Àtolú Oníkòyí ní Ṣàgámù àǹbí yàbí. Mo mọ̀ pé iṣẹ́ àgbẹ̀bí yìí ló jẹ́ kẹ́ di gbajúmọ̀ káàkiri.
Bẹ́ẹ̀.
Àlọ́hun adé kì í gbajúmọ̀ yóò tún máa tẹ̀síwájú. Ẹ wà ní gbajúmọ̀ lórí aburú, ẹ ní gbajúmọ̀ lórí ìnira, ẹ ní gbajúmọ̀ lórí àìsàn. Ẹ tún máa gbajúmọ̀ lórí mọ́mí ọpẹ́, mọ́mí ọpẹ́, mọ́mí ọpẹ́ yẹn. Lórí mọ́mí ọpẹ́ lẹ́fọ̀n ti sábà fi mọ̀ yín sí dáadáa pé mọ́mí ọpẹ́ tó máa ń gbẹ̀bí, mọ́mí ọpẹ́ tó máa ń gbẹ̀bí. Ẹ mọ́mà, kí ni ọ̀rọ̀ ṣe ti fáwọn èèyàn lórí àwọn tó ń gbẹ̀bí fáwọn èèyàn àtàwọn aláboyún?
Lórí àwa tá à ń gbẹ̀bí fún àwọn èèyàn, tá à ń gbẹ̀bí fún àwọn aláboyún gẹ́gẹ́ bí agbẹ̀bí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà kù. Ó ní àwọn nǹkan tí agbẹ̀bí gbọ́dọ̀ máa ṣe tí kò ní fi tàbùkù bá iṣẹ́ agbẹ̀bí yẹn. Tí aláboyún bá wá sí ọ̀dọ̀ wa, tá a bá rí i wípé ẹni yìí o, kò sẹ́jẹ̀ lára ẹ̀, ó ti funfun o, irú ẹni bẹ́ẹ̀ ká má gbà. Wọ́n gbé aláboyún dé sínú ọ̀dọ̀ agbẹ̀bí pẹ̀lú ẹ̀jẹ̀ ṣòwòṣò, ó ń bleed, àmọ́ nǹkan tó fà á, ó dàwọ̀ ní scan.
Ẹ ṣe nípa lọ ya scan.
Àní kọ́ lọ ya scan bọ̀, tó bá ti lè rí bẹ́ẹ̀, a máa revise sọ́dọ̀ dókítà wa ni. Dókítà wa ló máa ṣe gbogbo ẹ̀ because kì í ṣe iṣẹ́ wa. Wọ́n gbé aláboyún dé, ó ní gìrì pẹ̀lú gìrì, wọ́n gbé mọ́tò dé ó lóyún, ó ní gìrì ní o. Agbẹ̀bí ò gbọ́dọ̀ gbà sórí bẹ́ẹ̀dì. Irọ́, agbẹ̀bí ò gbọ́dọ̀ gbà sórí bẹ́ẹ̀dì. Ẹ gbọ́dọ̀ revive, ẹ lè tẹ̀lé gan dọ́dọ̀ dókítà yín, ẹ bá mi wò kó wà fún, because àwọn save life ni. Agbẹ̀bí ò ń pààyàn, agbẹ̀bí sì ní à ń pààyàn. Tí olóyún bá wà lọ́dọ̀ wa, tí ìfúnpá ẹ̀ bá ga, a ní láti pe dókítà wa. Dókítà wa o, olóyún kan o, Ìfúnpá ẹ̀ máa ń ga gbogbo ìgbà tó bá ti wá sí kílíníìkì.
Báyìí ni ó.
Báyìí ló ṣe máa ń rí. Tí dókítà wa wá sọ fún wa pé ẹ manage ẹ̀, tó bá ti di dọ́kùnlẹ̀, ẹ mú wá. Á débẹ̀, tó bá jẹ́ pé tí dókítà máa fún ní àwọn oògùn tó máa lè fi bímọ, tó máa fi lè yàtọ̀ tí ìfúnpá ẹ̀, tó bá jẹ́ èyí tó máa fi ṣe operation fún wá ń ṣe fún ìyá wà, ọmọ máa wọ̀, ó máa dúpẹ́ lọ́wọ́ agbẹ̀bí yẹn pé ẹ ṣé o.
Kí wá ní ìmọ̀ràn yín fáwọn aláboyún?
Ṣe rí àwọn aláboyún wa, gbogbo aláboyún pátá, aláboyún gbọ́dọ̀ máa take care ara ẹ̀ dáadáa. Aláboyún tó bá wà nínú condition oyún, wọ́n máa jẹ oúnjẹ tó dáa, tó wà nourish. Aláboyún ò gbọ́dọ̀ ṣe wàhálà jù. Tí aláboyún bá rí i pé òun ò lè sùn dáadáa, hospital tó bá ń lọ, kó lọ síbẹ̀, kó lọ complain fún wọn pé mi ò sùn mọ́jú lánàá o, ó ti pé ọjọ́ 2 o, òun ò kì í, kó lọ ṣàlàyé fún ìyá agbẹ̀bí tó gbẹ̀bí ẹ̀.
Wọ́n bẹ̀. Bóò ni ọ̀rọ̀ pé wọ́n ní a máa yọ̀dí dáadáa, wọ́n ní a máa ṣe báàgùn kọ́. A máa gbọ́yìn dáadáa, àti ẹ̀bà àwọn aláboyún tiẹ̀ bàjẹ́ bí yan. Wọ́n máa gbọ́ wọ́n ní a máa yọ̀dí dáadáa pé kíkiri ẹ̀ kọ́ mọ́ lè yọ̀ jábọ́ pọ̀rọ̀ ẹ̀gbọ́n ṣé ẹ ṣàlàyé díẹ̀ fún wa bí kiri òun ẹ̀ tí sọ débẹ̀ òun náà.
Ṣe rí gbogbo yẹn náà, nítorí pé kí tí ẹ mọ̀ pé orí ọmọ ó tóbi ju orí kíní bàbá lọ. Ẹlòmíín wà torí tó bá ti lè lóyún, kò ní jẹ́ kọ́kọ́ ẹ̀ bá wọn sùn.
Ara máa tán.
Àmọ́ ní kó má bá wọn sùn kíní kan kíní kan, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kì í ṣe pé ṣe ló fẹ́ plus mọ́ oyún yẹn, kò tẹ̀ minus mọ́ gan. Ẹnu ibi tí ó máa jáde yẹn, ibẹ̀ yẹn á kàn máa ti máa expand díẹ̀ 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 díẹ̀, nítorí ibi tó bá máa gbà ó máa ibi tó fẹ́ bọ́ sí, tó ti fẹ́ bọ́ síta yẹn, ṣe mọ̀ pé ibẹ̀ yẹn kò gbọ́dọ̀ le jù. Tó bá jẹ́ bí mo pé fẹ́ put kìíní yẹn fún yín, as in ibi tí ká ní gum ẹ̀, ṣé gum náà ni mo lè lò, nǹkan tó le, adẹ̀fẹ́ kó rọ̀.
A máa tóbi wọn.
Ṣe mọ̀ pé a máa fomi sí, a máa fomi sí, a nígbà tẹ̀bà, ẹ̀bà yẹn le gan.
A wà máa fomi wọn díẹ̀ díẹ̀.
Fomi sí díẹ̀ díẹ̀ tó máa fi ẹtí tó máa fi wá Rọ̀ dáadáa, because tí ẹni yẹn ò bá ṣe bẹ́ẹ̀, ìnílára náà máa wà fún fúngbà tó bá fẹ́ jáde, gbogbo ojúbẹ yẹn ó máa dàbí pé nǹkan kan tó ṣe kínní ó ṣe fi gbà.
tó máa rọ̀, a máa yí rọ̀. Nígbà tó bá fẹ́ bímọ. Ẹ jẹ́ kí n wá fi eléyìí káàdì ẹ̀ lẹ̀. Kí ni ìyàtọ̀ nínú ìyá àbíyè alágbo àti ẹ̀yin báyìí? Kí ni ìyàtọ̀ nínú ẹ̀yin méjèèjì? Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ìyá àbíyè náà ń gbẹ̀bí, àwọn alágbo wọ́n ń gbẹ̀bí. Ṣé ìyá àbíyè alágbo lẹ́yìn náà ní àgbà?
Ìyá àbíyẹ alágbo náà lè gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ lẹ́ ń ṣe lẹ kó papọ̀, ó ti tán. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ náà lè mo ti láǹfààní láti béèrè lọ́wọ́ fún ẹ. Rí i pé mo fi yẹ káàdì gbogbo ẹlẹ́ẹ̀kẹ́ lè mọ ibi tí à lọ gangan bẹ́ẹ̀. Ẹ̀yin olólùfẹ́, ibi tẹ́yìn náà bá tún wò sí lọ́tún gbé ah ibi bí mo fẹ́ ká tún bí wọ́n, ẹ sọ fún wa, àó wà á tún wà láǹfààní láti wá bí wọn. Wọ́n mi ṣẹlẹ̀ fi nọ́mbà yín lẹ̀ fún àwọn èèyàn fún ọdún gbọ́ wa.
Ok, nọ́mbà mi 07063450342.
Ẹ bá gbègbè lẹ́yìn.
07063450342.
Nọ́mbà orúkọ yín lẹ́kọ̀ọ́ ẹ̀rọ mọ́.
Mrs. Bolode Òkú Tèmítọ́pẹ́.
Ṣé ti gbọ́ ọ̀rọ̀ wọn, Mrs. Bolóde Òkú? Wọn ní orí tẹ̀wọlé wù koríko. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ náà lẹ́yìn náà ti gbọ́ láti ẹnu wọn. Á tún máa pàdé ní next video. Ẹ ṣé tẹ̀ǹgbọ́, àjọṣe òní bàjẹ́. Azeez Olómítútù lórúkọ mi. Sí i.